Kí ló ṣe lè mọ̀?
My balance.
What balance?
Ó send ₦1 million sí mi. Èmi dẹ̀ ti náwó tán báyìí. So, my balance.
Èmi ò kí ń ṣe babe nínú at all. Ọ̀rẹ́ lásán ni wá. But kí ló tó ń bẹ̀rẹ̀? Ṣé ìwọ like me?
Tó bá like ọmọ yẹn, ó jẹ́ lọ fún mọ́gọ́ra ẹ̀. She's too wild. Comedian, ó ní she's too wild. Tara gbogbo ni wildness. Ó broad gan, ó ti là dé ẹ̀yìn. Ó ti sán, ó ti sán tán.
It's just that ọkùnrin kankan ò sọ fún mi rí pé kí n keep.
You're the woman I want to spend the rest of my life with.
Tara, I am going to ask you this question for the last time. Ta ló pa Sasha? Nino. Yes. Are you sleeping with my wife?
I think you should leave.